Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ti ọdún tó ń bọ̀ bó ṣe ń kanlẹ̀kùn gbàngbàng, ọ̀kan pàtàkì lára àwọn alágbára Nàìjíríà tó sì tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, ìyún Ali Modu Sheriff, tó tún jẹ́ gbajúgbajà olówó, ó mà ti tú àṣírí ibi tí àwọn Haúsá, ìyẹn àwọn èèyàn tí wọn yóò lọ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, tí Ali Modu Sheriff tó sì ti jẹ́ kó di mímọ̀ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó tún ti fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress (NDC) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, wípé gbogbo èròǹgbà ẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá láti rí ìbò nílẹ̀ Haúsá, Ali Modu Sheriff jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin náà ń tan ara ẹ̀ ni, tó sì ní kò sí bí Peter Obi bó ṣe lè ṣe, àwọn èèyàn òun nílẹ̀ Haúsá wọn ò ní dìbò fún rárá àti rárá. Ẹ rántí wípé lọ́dún 2023 tí Peter Obi kọ́kọ́ díje fún ipò ààrẹ Nàìjíríà, ọ̀pọ̀ èèyàn ló jọ lójú nítorí pé ìbò bíi mílíọ̀nù 6 ni ló mà rí. Eléyìí ló sì jẹ́ káwọn èèyàn máa wò pé bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú Labour Party ní oṣù díẹ̀ sásìkò ètò ìdìbò, tí kò tún ní àwọn aṣòfin, gómìnà tàbí sẹ́nítọ̀ tí ó wọlé nínú ẹgbẹ́ òṣèlú ẹ̀, kó tó lè rí ìbò báyìí, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó gbìyànjú. Ṣùgbọ́n táwọn èèyàn ń sọ pé bá Peter Obi ni pé ẹni tó fi ṣe igbákejì ẹ̀, ìyún Datti Baba Ahmed láti ìlú ìpínlẹ̀ ilẹ̀ Haúsá, pé kò kójú òṣùwọ̀n tó. Wọn nìkan ní Peter Obi ó rí ẹni tí ó lẹ́nu dáadáa láti fi ṣe igbákejì, ó ṣeé ṣe kó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023. Àtúnṣe yìí ni Peter Obi ṣe tí ó fi mú bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Kánò, ìyún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, tó fi mú láti di igbákejì ẹ̀ kó lè rí ìbò ìpínlẹ̀ Kánò tó pọ̀ jù ní Haúsá àti ojú rere àwọn Haúsá, nítorí pé Kwankwaso òun náà fúnra ẹ̀ ó gbajúmọ̀ láàrin àwọn Haúsá káàkiri Nàìjíríà, pàápàá nípasẹ̀ ẹgbẹ́ Kwankwasiyya tó dá sílẹ̀. Ṣáà nígbà tó ń tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Channels, Ali Modu Sheriff ó jẹ́ kó di mọ̀ pé Peter Obi ń tan rẹ̀ ni. Ó ní ọ̀rọ̀ Peter Obi tó ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ IPOB tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra àtàwọn ọmọ Ìgbò, ó ní òní jẹ́ káwọn yẹn Haúsá ká dìbò fún láíláì àti láíláì. Bẹ́ẹ̀ ni ló ní bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún àwọn tó fẹ́ dá Biafra sílẹ̀ ìní ò jẹ́ káwọn Haúsá kan gbà tiẹ̀. Bẹ́ẹ̀ ló wá tó ká ọ̀rọ̀ nídìí ńlẹ̀ wípé ní ti Kwankwaso tó fi ṣe igbákejì, ó láwọn ará ìpínlẹ̀ Kánò wọn ní dìbò fún Kwankwaso nítorí pé ipò ààrẹ ló dìbò fún ló díje fún lọ́dún tó ń kọjá, ṣùgbọ́n tó ti fẹ́ já rẹ̀ padà sí igbákejì, tó sì ní wọn ò lè dìbò fún Peter Obi láyé àti láíláí.